Ẹ̀yin tèmi, ṣẹ́ wa o, ẹ kú alẹ́lẹ́ o, ẹ kú fàájì ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Mo kí gbogbo wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. Èmi ti padà sí city mi o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo miss ilé, mo miss ẹ̀yin tèmi ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni mò ń ju fídíò lóòrèkóòrè nítorí wípé mo gbọ́ pé ìwọ́de wà Nàìjíríà, ṣùgbọ́n tí ìwọ́de kọ́ la bá wa lálẹ́ yìí. Mo fẹ́ sáré ju fídíò yìí síbí fún ẹ̀yin tẹ́ ẹ bá sí online. Ìgbà tẹ́ bá wà online, ẹ rí wò, ṣùgbọ́n mo fẹ́ fi clear irọ́ tó ń jà káàkiri orí ẹ̀rọ ayélujára ni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn Ìgbò àtàwùsá, tí wọ́n sọ wípé àwa ọmọ Yorùbá, pé àwa là ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri. Kí ni ìròyìn ẹlẹ́jẹ̀ tán là ń gbé káàkiri o? Ìròyìn tó ní ṣe pẹ̀lú Babangida, pé wọ́n ló sọ wípé Tinubu, kí Tinubu ṣọ́ra ẹ̀, pé bí ìjọba ẹ̀ ṣe ń lọ yìí, pé àfàìmọ̀ ní káwọn ológun kán mọ́ gba ìjọba, wípé ó sì tún sọ wípé ológun ni ó lè kojú ìṣòro tó ń ja Nàìjíríà. Wọ́n ní Babangida sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi náà ti wá fídíò ibi tó ti sọ, n ò rí o. Wọ́n lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ló ti sọ, Instagram. Mo wá títí títí, mi ò mọ̀ rí, ṣùgbọ́n ìwádìí tó fi òtítọ́ múlẹ̀, tó fòdodo múlẹ̀, tó lé irọ́ lọ, torí wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún sàn kan náà ni òdodo bá. Lóòótọ́, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, ìyà ń jẹ ọmọ Nàìjíríà lóòótọ́, wàhálà ń ṣẹlẹ̀, ebi ń pa àwọn aráàlú, ṣùgbọ́n ìyẹn ò ní ká tí wọ́n máa fi ìròyìn ẹlẹ́jẹ̀ kún o. Àwọn èèyàn ti ń fi ìròyìn ẹlẹ́jẹ̀ kún kínní yìí, wọ́n ti ń pa irọ́, wọ́n ti ń ṣèké. Babangida ò sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká ṣọ́ ẹnu wa, ká ṣọ́ra wa, pàápàá jùlọ àwa Yorùbá, kí a má fọwọ́ ara wa ká má fi da iná sórí òrùlé wa o. Àwa la lẹ́yìn à ń fẹ́ kí ẹ̀yà Yorùbá lọ, ṣùgbọ́n eléyìí tá à ń ṣe yìí, tó jẹ́ pàánà làwa ti ń ṣe agbátẹrù ìròyìn ẹlẹ́jẹ̀. Gbogbo ìkànnì Yorùbá ló fẹ́ gbé kinní yẹn tán, gbogbo ìkànnì Yorùbá ló fẹ́ gbé tán pátápátá. Tinubu, wọ́n ní ológun fẹ́ gbàjọba. Kí ló dé tá à ń ṣe báyìí náà? A mọ̀ pẹ̀lú le, ṣùgbọ́n ìròyìn ẹlẹ́jẹ̀, irọ́ pípa, fake news, ìyẹn kọ́ ló máa tán ìṣòro Nàìjíríà o. Ìyẹn kọ́ ló máa tán ìṣòro Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣọ́ ara wa o. Gbogbo àwọn tó ti gbé irọ́, tán ti gbé irọ́ lọ, irọ́ náà ń pa o. Babangida ò sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ wá ṣe, téèyàn ó bá fún èèyàn l'advice nípa ìjọba ní Nàìjíríà, ṣó wá tọ́ sí Babangida lẹ́nu? Ṣó ẹgbọ́ èèyàn mi, ẹ̀jẹ̀ ń bí, ṣó tọ́ sí Babangida lẹ́nu tí Babangida bá tiẹ̀ sọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n agbẹnusọ Babangida fún media kínní ẹ̀, publicity ẹ̀, ó ti jáde, ó ti ní irọ́ náà ń pa o, pé Babangida ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o, pé kò sí nǹkan kan tó jọ wípé Babangida sọ wípé ológun fẹ́ gbàjọba. Ẹ̀yin ò mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí ní àsìkò yìí, ó dàbí ẹni tó dá iná kékeré, iná ṣáná, tán wá gbé pẹtiró sẹ́gbẹ̀ẹ́ ni. Kò sí bí iná ṣe lè kéré tó, tí pẹtiró tó bá gbóòórùn pẹtiró, á mú iná ni. N tá à ń sọ ìkọlà àmọ́ sọ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ ara wa pẹ̀lú ìròyìn burúkú, ìròyìn gẹ́lọ́rùn bẹ́ lórí tá à ń gbé kiri. Babangida ò sọ bẹ́ẹ̀ o. Tí a bá dẹ̀ tún wá wà lọ́wọ́ àbọ̀, Tinubu ní òun fẹ́ mọ́ sọ orí ẹ̀rọ ayélujára, social media, fún irú àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ báyìí náà ni. Ìgbà tí ìròyìn yẹn jáde, tí Gbàjàbíàmílà tó sọ̀rọ̀ yẹn, gbogbo alápariwo jáde wípé Tinubu, nǹkan ṣoṣo táwọn ọmọ Nàìjíríà tún ní, social media ló tún fẹ́ gbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ní Nàìjíríà, àmọ́ social media lò àwọn nǹkan kan tá a kì í kà sí Nàìjíríà, tá a máa ń yín mú sí, àwọn gangan nígi wọ́rọ́kọ́ tó ń da ilé rú, tó ń dáná rú rádà, ẹ má bínú. Àwọn gangan ní igi wọ́rọ́kọ́ tó ń da iná rú ní Nàìjíríà, tí ò jẹ́ kí ìsáàsùn kó mu iná, kó mu ta, kí iná mu ìsáàsùn dì í. Àwọn gangan ní igi wọ́rọ́kọ́ yẹn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ ara wa pẹ̀lú ìròyìn ẹlẹ́jẹ̀. So èmi Ọ̀gbẹ́ni Bobby, mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lú ìdánilójú sọ fún yín pé kò sí nǹkan kan tó jọ. Gbogbo àwọn bloggers Nàìjíríà tá a láǹ wá Yorùbá Nation, ẹ jẹ́ ká fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébò sí o. Bàbá ń wá Yorùbá Nation wa, ẹ jẹ́ ká wá lọ́nà ẹ̀tọ́. Ẹ má jẹ́ ká fi irọ́ ká fi pè lo Yorùbá Nation wa. Wọ́n ti ń bú wa, wọ́n ti láwa là ń gbèrò yẹn lẹ́jẹ̀ yìí káàkiri. Bó sì ṣe fẹ́ rí náà nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá Tó jẹ́ bloggers tó máa ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, àwọn náà gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí jù. Bẹ́ẹ̀ bá sì ní kán mú fọ́nrán yẹn, fídíò ibi tí Babangida ti sọ bẹ́ẹ̀ wá, wọ́n á ní àwọn ò ní. Láyé tí gbogbo ìwọ̀n èèyàn ń ṣe Photoshop, ṣe gbogbo ẹ̀, ẹ wá lọ ní èèyàn kan wọ́n kọ sórí ẹ̀rọ ìta ní ò lè ṣe Photoshop ẹ̀, wọ́n lè ṣe, ṣùgbọ́n fídíò ní kẹ́ ẹ mú jáde níbi tí Babangida ti sọ bẹ́ẹ̀, tó ti advice Tinubu. Ẹ jẹ́ ká ṣọ́ ara wa o, ẹ jẹ́ ká ṣọ́ra wa o. A níjọba ò dá, ìjọba ò dá. Ẹ jẹ́ káwa náà tó jọmọ lẹ́yìn, tó jẹ́ mẹ̀kúnnù, ẹ jẹ́ á fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ká mọ́ ṣàṣejù, ká mọ́ kọjá àyè ara wa. So ẹ mọ̀ wípé lórí ìkànnì yìí, òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè làwa fi ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó ní òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. Òtítọ́ yẹn náà ni àwa dì mú tí a fi ń sọ fún yín pẹ̀lú ìdánilójú àti ìfọwọ́sọ̀yà wípé bàbá irọ́ ni, nǹkan kan ò jọ wípé Babangida sọ bẹ́ẹ̀. Babangida gan ò lẹ́nu ọ̀rọ̀ láti sọ wípé ẹ ológun ó gbàjọba. Òun wo kò sí tó àwa gbogbo alámọ̀ tó lógun dálẹ̀ ní orílẹ̀-èdè yìí. Bàbá tiẹ̀ wá ń wá solution sí ọ̀rọ̀, ṣé ológun ló wá kàn? Ẹ Niger tí ológun ti gbàjọba bí oṣù 6 àbóṣù 7 lẹ́yìn sẹ́yìn, kí ni wọ́n ti dà? Ṣá ti di ìlú èbó ni? Wọn kò séyìí tó lè ṣe nǹkan kan nù wọn. Ẹ bọ́n ṣe máa ń lórí wa náà rèé, àsì tí gbọ́n. Àwọn ọmọ Nàìjíríà láàgbọ́n, àwa lágọ́. Wọ́n á tún wá nǹkan kan ní ìsìn, gbogbo kùdìẹ̀kudiẹ, gbogbo ariwo ẹ óyè ọjà tí gbogbo ayé ń pa kiri ní Nàìjíríà ní ìsìn. Wọ́n ṣèwọ́de lónìí, ṣùgbọ́n ọgbọ́n kékeré báyìí, bí ọgbọ́n wa ó dàbí ọgbọ́n ẹ mọ́, torí àwọn ará bíi wọ́n mọ wọ́n ṣe mọ́ ń tú aká. Wọ́n á gbé nǹkan kan kalẹ̀ ní ìsìn tó tún máa dà wá rú, táwọn tó jáde fún ìfẹ̀hónú hàn tó tún máa bára wọn jà, wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí bára wọn jà. Mo gbọ́ tí kan náà àwọn blogger ìsọnù, àwọn blogger Tinubu ìgbà kan, èmi ló kàn, tó jáde tó ń yí sórí ọ̀rọ̀ àdúrà pé ẹ ní tó bá fẹnu ara ẹ sọ, tó bá ní búburú ló kàn, búburú náà ni. Ìwọ tó yẹ kó mọ gbàdúrà, kó mọ ní èmi lórí ire kan, èmi ní kinní kan. Ṣé ìyẹn là ń sọ? À ń sọ̀rọ̀ politics, à ń sọ̀rọ̀ òṣèlú, pé ẹ̀yin lẹ ti àwọn èèyàn débì, ẹ wá ń sọ pé kinní kan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn náà ń gbà ẹ́, wọ́n ń kì mí mẹ́sàn-án mẹ́wàá. Wọ́n ní ní tí mo ṣe ń gbà ẹ́ pé òun ló yẹ káwọn tó pera wọn ní èmi lọ́kàn bloggers, pé n tó yẹ kán máa ṣe gangan nìyẹn, kan sọ state of being Nàìjíríà gangan. Ṣùgbọ́n báwa ṣe ṣètò náà làwọn kan náà tún bú wa, ṣùgbọ́n àwa ò tiẹ̀ ìpàkọ́ ò gbọ́ sùtì ní orí ẹlẹ́gàn ló bàjẹ́. So nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ bá ń pín program yìí o. Gbogbo ohun tí mo wá sọ lálẹ́ yìí náà rèé o, kò sí nǹkan kan míì o. Mo ṣẹ̀ dé láti Switzerland tí mo lọ ni, mo ṣẹ̀ padà sí city mi, mo wẹ̀, mo yán kànkàn. Èmi náà ti ṣiṣẹ́ tán ní ìrèsè ń bẹ̀, so mo ti padà sí city mi báyìí. Èmi náà wá gbatẹ́gùn bíi 15 minutes, mo ń darí lọ́ọ́lé náà. Mi ò tiẹ̀ ṣe, mi ò fẹ́ ṣe program tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kí ẹ̀yin tèmi tí mo dágbére fún kẹ́ ẹ lè mọ̀ wípé mo ti padà dé o. Ẹ mọ̀ bá ń pín programs yìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, káwọn èèyàn lè rí, torí wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún sàn kan náà lòtítọ́ bá. Bẹ́ẹ̀ bá fẹ́ kí òtítọ́ kó lékè, kó òtítọ́ bá ẹ jẹ́ kí a pín kínní, torí inú àwọn èèyàn ti ń dùn. Hey, Buhari ti Babangida ti sọ̀rọ̀. Ṣé ẹ ti gbàgbé tí Babangida dálẹ̀ ní orílẹ̀-èdè yìí? Bó bá tiẹ̀ sọ̀rọ̀, ṣé ọ̀rọ̀ tọ́ sí lẹ́nu Babangida? Ah, ọ̀rọ̀ ò tọ́ sí kankan nu wọn lẹ́nu o, torí ọ̀pọ̀lọpọ̀ tó ti ń jáde nísìnyí, wọ́n ti ń yin Buhari pé ẹ Buhari, agbádùn Buhari ju Tinubu. Gbogbo ẹ̀ ń bàjẹ́ ni, láti ó ń bàjẹ́ látàyè Gowon àti ẹ̀sìgbádùn Gowon. Àwọn èèyàn, àwọn tó tí wọ́n ti dàgbà ńgbà yẹn, wọ́n sì gbádùn ìjọba Gowon. So ẹ jẹ́ wọ́n rọra mú wọn bà á jẹ́ bọ̀ ni. Kò gbogbo wọn ló bà Nàìjíríà jẹ́, gbogbo wọn, kò séyìn kankan tá a máa yọ lẹ́nu gbogbo wọn, gbogbo wọn pátápátá náà ti Nàìjíríà débi tó dé. Ẹ wà mọ́ nítorí pé epo wọn ń gbà yẹn tó yìí, kìíní kan ò wọ́n. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Kò séyìí tí ò bà Nàìjíríà jẹ́, àti wípé kò síbi tí wọ́n ti ń dáná alẹ́, ọ̀pọ̀ ọbẹ̀ lójú jura wọn lọ. Àìmọye economy orílẹ̀-èdè ló ti ń wọ recession sí oṣù ẹgbọ́n ti UK bọ́n ṣe ṣe tó bẹ́ẹ̀ náà ni ìdààmú dààbò ó bá Germany náà báyẹn ń sọ̀rọ̀ ẹ̀.
A ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìdààmú dààbò bá Germany, torí àwọn ni biggest economy ní Europe yẹn. Germany, àwọn ni biggest economy. Economy wọn gan na ti UK pa, but wọ́n ní UK ti wọ recession báyìí. Nígbà tí UK bá wọ recession, kí ni Nàìjíríà wọ̀ o? Àwọn èèyàn mi kan ní shege session, shege banza, shege session, shege proma session ní Nàìjíríà wọ̀. Kò síbi tí ọ̀rọ̀ yìí ò sí o, kò síbi tí ìṣe ò sí o. Gbogbo everywhere ló dé, gbogbo everywhere ní nǹkan tí wọ́n, ṣùgbọ́n ó dà pé ó bàjẹ́ ní Nàìjíríà gan ju gbogbo ibi lọ. Ẹ gbogbo bí tá a sì ń sọ náà, láwọn ìlú òyìnbó ni o. Àìmọye ìlú míì ló worst ní Áfíríkà ju Nàìjíríà lọ. Ṣùgbọ́n ṣé wàá rí dọ́là wa àbí náírà wa yẹn, ó kó bá wa gan. Náírà yẹn kó bá wa torí ó wọ́lẹ̀ gan, ó ya yẹ̀yẹ́. So náírà yẹn gan ló tú àṣírí, náírà yẹn gan ló túra ẹ̀ síta. Náírà tó jẹ́ wípé òun ló fẹ́ẹ́ jẹ́ ọ̀gá ní Áfíríkà ńgbà yẹn ló wá di wípé òun ló wá di n tó ń igbá àwọ́lẹ̀ tí gbogbo ayé fi ń wọ́lẹ̀. Ó dáa o, ẹ̀yin tèmi, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n tí mo wá sọ fún yín náà ni mo ti sọ yẹn. Bẹ́ẹ̀ yẹn bá tún ń pọ́nú mọ́ jù, ó ti ń di irọ́ nìyẹn. Babangida ò kìlọ̀ kankan fún Tinubu nípa àwọn ológun wípé kán gbàjọba o, so káwọn ológun gbé jẹ́. Tinubu náà sì rèé, ó ti gbọ́n nígbà tó ti wọlé. Ẹni tá à ń bá tayò mọ̀ ọmọ gbọ́n, ẹni tá à ń bá tayò mọ̀, nígbà tó ti wọlé ló ti lé àwọn ọ̀gá ológun kan wọlé, ló ti retire wọn, ló ti retire àwọn ọ̀gá ológun kan. Ẹ mọ́ lọ́lé àfẹ́yìn nínú ìjọba mọ́. Àwọn olóyè ńláńlá bíi 100 kan nígbà tó kọ́kọ́ wọlé, bíi 100 ẹ̀. So ẹ̀ kò sí ní tó lógun ó ṣe o, kó lógun gan gbà á, kò sí ní tó lógun kankan fẹ́ ṣe. Ẹ̀ àwa la gọ̀, àwọn ọmọ Nàìjíríà, bínú wa ṣe máa ń dùn náà nù. Ọ̀tá, ọ̀tá, ọ̀tá tí ó bá ọ̀tá la máa fi lé èèyàn kúrò lórí ipò. A ṣe òṣèlú gidi. Bẹ́ẹ̀ bá wo history, gbogbo àwọn tí wọ́n ní wọ́n ṣe dá, wọ́n ṣe dá, inú bínú ni bínú ni inú ni bí ni la fi lé wọn kúrò, tá a sì mọ̀ pé from fry pan to fire ni. Eh? From fry pan to fire ni láti gbà táyé láyé ti dáyé tí Nàìjíríà ti ń ṣèjọba. Ẹ lọ wò ó, from fry pan to fire ni. Tá a bá sí tó bá ti sú wa báyìí, ẹlòmíì tí ó bá tún dìde ńsìn, tí ó bá tún ṣẹ̀ta nù Tinubu, ẹ̀ẹ́dì tó náà bá tún débẹ̀, kò tún ní kò tún ní kò ní rọrùn, kò ní rọgbọ. Ó dáa o, ẹ̀yin ọmọ Nàìjíríà, òtítọ́ ọbẹ̀ ni pé Babangida ò sọ bẹ́ẹ̀. Àti wípé mo tún bẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́dùn o nínú pé kò sóúnjẹ, epo wọn, àwọn èèyàn ń ṣe ìwọ́de. Mo tún gbọ́ wípé wọ́n ní wọ́n ti ṣí ọ̀run àpáàdì, wọ́n ṣí ooru rẹ̀ lẹ̀ sí Nàìjíríà tí ooru ń mú bí ìgbà tó jẹ́ wípé nínú ọyẹ́ ẹ́, wọ́n ní irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ máa mu omi dáadáa o, ẹ mu omi, ẹ mu omi. Àti wípé ṣe rí ní gbogbo Europe tá à ń sọ yìí náà, tẹ́ ẹ bá lọ káàkiri, even tó fi dé Canada, tó fi dé US, weather ní ọdún yìí ó rí bákan. Àwọn ibi tí snow, ẹ̀ẹ̀kan ní snow fall ní city mi lọ́dún yìí, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì péré, tó jẹ́ pé snow tí ọmọ fall, tó jẹ́ pé táwọn fi ṣe excuse pé àlọ́ fi ṣẹ́, ẹ̀ẹ̀kan ṣoṣo, ẹ̀ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kejì kàn ṣe fẹ́ẹ́fẹ́, then eléyìí tó ń pè ní hail, block kéékèèké, òun náà fall. Ṣùgbọ́n fog wá pọ̀, fog pọ̀ lọ́dún yìí gan-an gidi across Europe. Àwọn tó ní snow náà ní snow burúkú o, ṣùgbọ́n àwọn tó wà mountain side gan ló ní snow jù. So weather, gbogbo bí ni weather ti change. Bá a ṣe ń sọ̀rọ̀ ń sìn yìí, ooru ti ń mú. Ẹwà sọ tí mo wọ̀, n ò wọ jacket. Iṣẹ́ ti rí báwọn, mo kàn wọ sweater tó thick gan ni, n ò dé sọ́rùn gan mọ́. Ooru ò fi bẹ́ẹ̀ mú lọ títí mọ́. So gbogbo time yìí sì rèé, ní gbogbo ọdún tó kọjá, kò tiẹ̀ tí ì súnmọ́ spring rárá rárá, tó jẹ́ wípé òtútù burúkú ni ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ jáde. So gbogbo bí ní o, àwa náà ń retí ooru tiwa náà. Tí winter bá ti dé báyìí, yọ gbogbo ayé ló ti ń múra winter lẹ̀ báyìí. Ẹni tí ó lọ ra AC ti ń ra AC. Èèyàn mélòó ní ń lo AC ní ìlú òyìnbó tẹ́lẹ̀? Èèyàn mélòó bọ́n ní AC ńlé gan àìtàn? Oníkálukú ti lọ increase voltage iná rẹ̀.
Ẹni tí ń lo voltage, torí ìwọ tó ń lo voltage kékeré, ìwọ̀nba tó bá ń lò nínú ilé náà fi máa fún ọ ná ni ó fi máa read kó mọ́ bá mọ́ jówó náà ṣeré. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, òǹkálùkù lọ increase ẹ̀ ni o, pé ẹ jọ̀ọ́ o, ẹ bá wa increase kinní yìí o, torí bó o bá increase ẹ̀, bó o bá gbé iná tó pọ̀ lé, o ò lè rí pé iná kankan burn níbì kankan o. Ṣùgbọ́n ọkàn mọ́rí tí ó mọ kú lẹ́ẹ̀mẹ́wàá ni tọ́mọ re underground tọ́ rè mọ́ tún tàn tí ó mọ kú lẹ́ẹ̀mẹ́wàá. So nídìí èyí tó rú yẹn, ó fẹ́ sí ọ̀dọ̀ Nàìjíríà lásìkò yìí ni o. Dásì ń bọ̀ ní Europe tó jẹ́ pé bóyá Áfíríkà ní gbogbo wa ṣì ń sábọ̀. Ẹ wá jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Àwọn ìjọba wa tí ò ka global warming sí tẹ́lẹ̀, tó jẹ́ pé ní Nàìjíríà èéfín kúra ní àìmọye mọ́tò tó jẹ́ wípé ó sì ń ṣèéfín, ẹ́ńjìn wọn sì ń ṣèéfín, àìmọye pollution tá à ń ṣe Nàìjíríà. Ẹ ní ayé tí àwọn olóyìnbó ti ń kó, wọ́n ti ní gazette ọdún tó máa kó gbogbo mọ́tò tó ń lo petrol lẹ́bàá. Nígbà ò bá yá ni petrol náà ò bá ní tà mọ́ Nàìjíríà. Ní petrol bá ní tà mọ́, gbogbo petrol tá à ń ranjú sí àwọn òyìnbó, òyìnbó ló jẹ́ àmọ́ ló jẹ́ kí ntọ́lọ́run fún wa níyì. Àwa gan tó bá jẹ́ tiwa ni àmọ́ wúlò rẹ̀. Òyìnbó ló jẹ́ ká mọ̀ túmọ̀ petrol, kí ni iṣẹ́ tí petrol ń ṣe. Àwọn náà ṣe tí petrol tó ń lo, tí àwọn nǹkan tó ń lo petrol, tí tó ń lo petrol, yes, àwọn gangan náà ṣe. Gbogbo ọ̀rọ̀ àlùmọ́ọ́nì ta ní ní Áfíríkà, gbogbo bí ó ṣe ṣiṣẹ́, àwọn ẹ̀rọ tó ń lò, òyìnbó ló ṣe é. Àwọn náà jẹ́ ká mọyì gbogbo epo níyì. Epo lówó lórí epo, àwọn ní bọ́n bá ṣe mọ́tò tán, ṣe aeroplane tán, ṣe kẹ̀kẹ́ alùpùpù tán, ṣe gbogbo ẹ̀, kí náà mọ̀ fepo ṣe? Ta ni ó tiẹ̀ mọ̀ pé epo kan wà lábẹ́ ilẹ̀? Gbogbo ẹ̀rọ tó ń dictate epo lábẹ́ ilẹ̀ náà, Áfíríkà ò ṣe kan orí ẹ̀, àwọn náà ló ṣe. So nígbà tó bá sì yá náà, ẹ tán bá ní àwọn ò fẹ́ mọ́, àwọn ò ṣe mọ́tò elépo mọ́. Àní mo dé police station, filling station lọ́jọ́ kan, mo kàn rí tán tí kinní ń bọ̀ kinní, wọn ní kí lélẹ̀, wọ́n ní gáàsì. Ah, mọ́tò tí ń lo gáàsì náà wà láfíríkà. Àwọn ò mọ̀ ju mọ́tò elépo petrol lọ. Èyí tá a tún mọ̀ ní eléyìí tí ń lo bátìrì, kò ń ṣe ẹ̀lẹ́tíríkì o. Ẹ kí lorúkọ eléyìí tó máa ń pè, tó máa ń lepo, tí máa ń lo bátìrì yẹn? Ó ní orúkọ tó ń pè ìyẹn la tún mọ̀. À ní mi àmọ́ mi à èyí tó ń lo methanol, èyí tó ń lo gas, yàtọ̀ sílẹ̀ tó ń lo electric. Kò tiẹ̀ síbi tó ti ń charge electric bí kí n fi hàn yín. So tó bá sì ti di ọdún bíi mélòó ká electric, ibi tó ti ń charge ẹnu, ẹ jẹ́ n fi hàn yín. Kò síbi tí ò sí. Tó bá ti wọ̀ ẹgbẹ́ rẹ báyìí, ó rí ó park lọ́mọ charge lọ. Òun ló tan green yẹn, ó park síbì kan lọ́mọ charge lọ. So lọ́rọ̀ kan, ṣó ní ṣá jẹ́ n wò bóyá òun ni o, ṣó ní no, ó dà pọ̀ òní òun kọ́ lélẹ̀, ó ní òun lélẹ̀, ara ẹ̀ rè ìkan lélẹ̀ ń bẹ̀. Mo ti rí Stazione de Ricarica, eléyìí tó ń lo electric lélẹ̀, tí ò lo epo rárá rárá, electric ló ń lo. Ọkàn park mọ́tò síbi ẹyọ kan ló wà ní supermarket ilé. So òyìnbó ti move on, òyìnbó ti move on. Tó bá yá, kò ní sí mọ́tò tó ń lo epo, kò ní sí nǹkan kan tó ń lo epo mọ́, ló bá tán. Ẹ̀yin tèmi, mo ti láàní pẹ́ lórí ètò, ẹ̀ bá ń pín program yìí o. Èmi ń relé mi nù, mo ti délé tán. Ó dàárọ̀, àmọ́ sí sọ lọ́la. God bless you. Ah, ẹ jẹ́ ń dárúkọ àwọn tó bá mi ṣètò, ń sáré dárúkọ wọn. Mo rí yín o, àyàwó àbánikọ́ńdá Bọ́lájí Olúwatóyìn ọjà abúlù bò lára yín, ẹ mọ́ sòjòjò. Tóyìn Àjàyí, mo kí yín o. Jimoh Àkànbí, mo kí yín o. Ọmọsànjọ́ SK, Ọmọsànjọ́ fẹ̀yìn náà, ta tún níná. Wòlíì Ezekiel Ìrìyọmí, mo kí yín o. Adébímpé Ẹ̀ríṣòwò Gideon, mo kí yín o. God bless you o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín kó kálé kó ká òkò, káwọn èèyàn mọ̀ pé irọ́ ni wọ́n ń pa o. Babangida ò sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run wá ṣe ìyanu. Ẹ ṣèwọ́de o. Ẹ bá ti ń ṣèwọ́de, ẹ̀yin náà ẹ join o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o, ẹ mọ̀ wo wájú, ẹ mọ̀ wẹ̀yìn o. Ẹ mọ̀ wo wájú, ẹ mọ̀ wẹ̀yìn o. Ẹ bá ti rí tán ti fẹ́ mọ̀ ṣe jàǹdùkú, ẹ̀yà mórí wọlé. Ṣùgbọ́n ẹ bá rí ibi tó ti ń sọ̀rọ̀ wípé bí ń paráàlú nǹkan kan, kò sí tó bad nínú ìwọ́de. Nàìjíríà náà ti bà ìwọ́de jẹ́, náà ti mọ hijack ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé léyìí tó ṣẹlẹ̀ ń Bàdàn lénìí, a gbọ́ wípé èèyàn kankan kú, Àgbọ́pọ̀lọpàá yìnbọn ara àwọn ọlọ́pàá náà nínú èrò táwọn náà ń wòran. Ó ti sú àwọn náà, ó ti sú àwọn ọlọ́pàá gan. A rí wọn nú èrò táwọn náà dúró lẹ́yìn ara wọn, civil defence. Kò séyìí tó yin tear gas, kò séyìí tó ń gbébọn, kò séyìí tó ṣe jàgídíjàgan. So lẹ́ẹ̀fi mọ̀ wípé ó ti sú everybody. Mo sì gbọ́ pé wọ́n tún náà fẹ́ ṣe mega protest. Ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ra yín o. Ẹ mọ́ jó lé o, ẹ mọ́ jó bus stop o, ẹ mọ́ jó BRT kíní, ẹ mọ́ jó iléeṣẹ́ ìjọba o. N tó wúlò fáráàlú bẹ́ẹ̀ bá tó fọwọ́ ara yín jó. N tí ò tí ì jẹ́ ká tí ì rí justice fún Mohbad nìyẹn o, tí àwọn ìpínlẹ̀ Èkó ń lò as excuse wípé laboratory tó ti ń ṣe DNA, tó ti ń ṣe autopsy táwọn ṣe sẹ́kọ̀ọ́ pé during EndSARS náà jó. Bá a ṣe ń tún gbé placard sókè tá a ní "End hardship", ẹ mọ́ jẹ́ àjò nǹkan kan o, ẹ mọ́ jẹ́ àdáràn, ẹ mọ́ jẹ́ àjò nǹkan kan o, ẹ mọ́ jẹ́ àprovoke àwọn ọlọ́pàá o. Wọ́n ṣe ṣe mẹ̀lẹ̀ lẹ́ni, ìwọ̀n ò tiẹ̀ mọ̀ pé wọ́n lè mú omi tútù lẹ́ni báyìí nínú ìwọ́de tó ṣẹlẹ̀ ńbàdàn. Wọ́n dúró jẹ́ẹ́jẹ́ ni, wọ́n dúró jẹ́ẹ́jẹ́, wọ́n rọra ń wò ni àwọn ọlọ́pàá. Mo ní ẹ̀ẹ́n, ọlọ́pàá Nàìjíríà náà ó dáa o. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀ o, ẹ má jẹ́ ká provoke wọn o, débi pé àwọn náà mọ̀ láwọn kọ́kọ́ yin nǹkan kan sókè, wọ́n ń ṣe nǹkan kan, àwọn àmọ́ fi agídí mọ́ kó àwọn èèyàn kan. Ẹ jọ̀ọ́, ìwọ́de ta, ìtumọ̀ ìwọ́de ni wípé ká fi ẹ̀hónú wa hàn, ká sọ èròǹgbà wa fúnjọba. Àwọn náà bá sì ti rí báwọn, àìmọye ìwọ́de tí mo ń last fún 7 days, ìmíì 14 days. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like yẹn, yóò sì dáa fún yín. Ìmíì 14 days, àti rí ìwọ́de 21 days, àti rí lẹ́lòmíì tó ń ṣe hunger protest tí ò ní jẹun. Lára àwọn olórí yẹn, ààrò olórí kankan kó ṣe hunger protest ṣe bọ́n tiẹ̀ bá wọn jáde ìwọ́de. Ẹ́ fasting lọ lọ́wọ́ náà, àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ Nàìjíríà, kọ́lọ́ ń ṣàánú wa, ebi ò ní pa yín o. A gbọ́ pé àwọn Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀ àwẹ̀ ní Nàìjíríà, wọ́n ti ṣe ash, I mean Ash Wednesday, not hash. Àwa Yorùbá pẹ̀lú h factor wa. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, pàápàá jùlọ ẹ̀yin olórí ẹ̀sìn àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti babaláwo, ẹ̀yin náà tiẹ̀ lọ fún hunger protest, kẹ́ ẹ yarí mọ́jọba lọ́wọ́ pé bẹ́ẹ̀ bí wọ́n bá tún lù ṣe, tí wọ́n bá kó oúnjẹ ta, ẹ̀ ní jẹun. Wọ́n ń ṣe ń dáadáa ń bí wọ́n ń ṣe. Kíru bàbá wa Adébóyè yẹn yàtọ̀ sáàwẹ̀ o, kàn tiẹ̀ yarí mọ́ Tinubu lọ́wọ́. Kíru bàbá wa ní Ṣàngó Ọ̀tà, David Oyedepo, kíru àwọn bàbá wa ńláńlá Akéwùgbà Góòdù, àwọn olórí ẹ̀sìn, àwọn bàbá wa ńlọrin, àwọn bàbá wa lágége ẹ, àtàwọn wo tí mi ò dárúkọ, àtàwọn babaláwo tìbílẹ̀ náà tó ń ti ṣiṣẹ́ fún Tinubu, kí gbogbo wọn yarí pé a ní jẹun fọ́jọ́ 3 bí Nàìjíríà ò bá dáa. Tọ́jọ́ 3 bá ti fẹ́ pé tẹ́ ẹ̀ bá ra yín dá, tẹ́ ẹ̀ bá rí èèyàn dá yín lóhùn, ẹ sọ dọjọ́ 7. Fọ́jọ́ 7 bá fẹ́ pé tẹ́ ẹ̀ bá rí èèyàn dá yín lóhùn, ẹ sọ di ọjọ́ 14. Ẹ mọ̀ ṣẹ́ omi mu o, ẹ mọ̀ ṣẹ́ mi mu, torí bẹ́yìn ò bá ti lè mu omi fún iye ọjọ́ kan, mo ti gbàgbé bóyá 21 days ni, yóò lé o. Tí ò ní mu omi rárá, à yóò lé o. Sáyẹ́ǹsì fi yé wa pé ẹni tọ̀hún ó ń wo adọ́rùn bọ̀nù. Princess Adéolúwa Ṣemílóore Victor, mo kí yín. Yọlá Ismail Muradéyọ̀, mo kí yín o. Wòlíì Ezekiel Ẹ̀ríyọmí, mo kí yín o. So táwọn bàbá wa yẹn, táwọn bá tiẹ̀ jáde fún wọ́de, káwọn náà lọ fún hunger protest, ẹ kàn lọ bẹ́ẹ̀, yóò dáa fún gbogbo wa o. Ire la fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run. Ó dìgbà kan náà.